You are welcome to Celestial Half Hour Televisions.
Ó dá, ẹ káàbọ̀ sí ìkànnì Celestial Power TV. Gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bá a ṣe máa ń gbé yín débẹ̀ lójoojúmọ́, ní gbogbo ìgbà àti ní gbogbo ìgbà gbogbo, ẹ ṣáà ti mọ bó ṣe ń lọ wípé Ọlọ́run làwa bá dúró ní Celestial Power TV. Gbogbo àwọn ètò wa ló dẹ̀ jẹ́ àwọn ètò tó kọ́ni lọ́gbọ́n. Ẹ wò ó, a tún ti dé lónìí gẹ́gẹ́ bí ìṣe wa láti tún wá fi omi ọgbọ́n bọ́ yín. Ìránṣẹ́ Ọlọ́run, wòlíì Ọlọ́run, wọn ti wà níkàlẹ̀. Àmọ́ kó tó di wípé àwọn ètò yẹn lọ ṣàn-ṣàn lónìí, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí eléyìí tẹ̀ ń bá ìkànnì pàdé, ẹ dákun, ẹ bá mi subscribe, ẹ bá mi comment, kẹ́ ẹ dẹ̀ máa bá mi share, ẹ máa bá mi bó kó lọ fàáfàá. Tó bá jẹ́ wípé ẹ ti subscribe tẹ́lẹ̀, ẹ má gbàgbé láti tan notification button yín. Ìyẹn ló máa máa notify yín ní gbogbo ìgbà tá a bá ti ju fọ́nrán sórí ìkànnì. Ìyẹn ni wípé tá a bá ti drop fídíò wa sórí channel yìí. Ó yá, ẹ jẹ́ kí bàbá mi kọ́ kí àwọn aráalé ẹ, kí wọ́n sì dárúkọ wọn fún àwọn ènìyàn lẹ́ẹ̀kan sí kó tó di wípé a wọnú àgbàmì ètò. Bàbá mi, ẹ bá mi kí àwọn aráalé.
Mo kí gbogbo ẹ̀yin ènìyàn mi pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ jákèjádò orílẹ̀-èdè ayé níbi tí ẹ ti ń gbọ́ mi ní àṣálẹ́. Orúkọ mi ni Prophet Akíngbùlùgbé Ayọ̀dèjì nínú ìjọ Celestial.
Bàbá mi Akíngbùlúgbé Ayọ̀dèjì, ọdún ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀fólóko. Àwọn nǹkan tá a fẹ́ mẹ́nubà lórí ètò lónìí, bàbá, ẹ jẹ́ n kọ́kọ́ bi yín ní ìbéèrè yìí gẹ́gẹ́ bí ọmọ ìjọ mímọ́. Kí ni èròǹgbà yín lórí títan fìtílà lórí pẹpẹ fún ẹ̀sìn? Ṣé báwo ló ṣe yẹ ká tàn? Ó yẹ kí ìbéèrè mi ti yé yín. Mo fẹ́ kẹ́ ẹ bá mi là á lóní gbòòrògbò kó lè yé àwọn èèyàn wa bàbá sọ̀rọ̀ nípa títan fìtílà.
Ṣé atọ́kùn mi, ohun tó wà paramount ni kí gbogbo àwọn ọmọ ìjọ mímọ́ pátápátá kí a fi ọkàn sí wípé a gbọ́dọ̀ ṣe é gẹ́gẹ́ bí a ṣe fi sílẹ̀ fún wa gba ọwọ́ ẹni tí Ọlọ́run rán. Àwọn ni bàbá wa Samuel Bílẹ̀ Ayéwùmí Joseph ọmọjúkò ṣọfà tí ọ̀tá ń ta bá ní láti gbé ní ṣubú.
Ẹyọ.
Now, ohun tá a gbójú bá lọ́wọ́ wọn ni pé tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí kọrin yàrá sàrà, á tan ìmọ́lẹ̀ yẹn ní òkè, á gbé sí ọwọ́ ọ̀tún lókè, á gbé sọ́wọ́ òsì lókè, á gbé sọ́wọ́ etíṣe ọ̀tún, á tún gbé báyìí sọ́wọ́ òsì, á gbé wá sísàlẹ̀, á tún gbé wá sísàlẹ̀ lọ́wọ́ ọ̀tún àti òsì bẹ́ẹ̀. Bó ṣe yẹ nìyẹn. Ó kàn hápùn wípé àwọn kan ti mú àdàmọ̀dè, àdábọwọ́ ẹ̀sìn.
Àdábọwọ́ ẹ̀sìn.
Wọ́n ti ń mú wọ inú ẹ̀sìn àti ìlànà tí Ọlọ́run fi rán Papa Ọ̀ṣọ́fà tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn kan ní kọ́ máa tán láti ìsàlẹ̀. Papa Bada of blessed memory, wọ́n ṣe àpẹẹrẹ ẹ̀ fún wa nígbà tí wọ́n ṣe workers meeting ní ìgbà yẹn, nígbà ìwàláàyè wọn, wọ́n demonstrate ẹ̀ bí a ṣe gbúdọ̀ tán lókè báyìí, lọ́tún lókè, lósì lókè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nígbà tó rìn yẹn bá ń lọ. So bí ó ṣe yẹ kí ó rí nìyẹn, atọ́kùn.
Bàbá mi, bó ti yẹ kó rí gan-an nù. Ẹ ti sọ fún wa lórí ètò yìí, ẹ ní wípé bàbá wa eléyìí tí ẹni tí Ọlọ́run gbé ètò àti àṣẹ ìjọ yìí lé lọ́wọ́, bó ti yẹ ká máa tan fìtílà nù. Kò sí wàhálà. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tún ní àwọn ìbéèrè kan tàbí méjì lórí ohun tí olùṣọ́ ti sọ yìí, tàbí ẹ ní èròǹgbà tiyín tó yàtọ̀, is allowed. Ẹ lè comment, ẹ dẹ̀ lè tẹ àtẹ̀jíṣẹ́ sí wa, ẹ máa rí ímeèlì wa lórí ìkànnì yìí. Àmọ́ ẹ jẹ́ n tó tẹ̀síwájú nínú àwọn ìbéèrè mi. Bàbá wa, báwo ni iṣẹ́ ìwòsàn ṣe ń ṣẹlẹ̀ gan nínú ìjọ mímọ́? Iṣẹ́ ìwòsàn, báwo ló ṣe ń ṣẹlẹ̀ nínú ìjọ mímọ́?
Àwa márìdí ní iṣẹ́ Olúwa. Kò sí ẹni tó mọ̀ nípa bí iṣẹ́ ìwòsàn ṣe ń ṣẹlẹ̀ nínú ìjọ mímọ́. Àwa kàn ń rí pé à ń gbàdúrà, A kàn rí pé àdúrà ń gbà, a kàn rí pé ohun gbogbo ń di ṣíṣe ni. Bí ẹnìkan bá sọ pé, "Ah, èmi ni mo ṣe, ah, mo ṣiṣẹ́ ìwòsàn, mo ṣiṣẹ́ fún, àdúrà yẹn sì gbà," ó ti ní nǹkan tó ń lò. Atọ́kùn, irú olùṣọ́àgùn tàbí wòlíì bẹ́ẹ̀, ó ti gbójúlé nǹkan tó ń lò.
Ẹ yo.
Kì í ṣe agbára Ọlọ́run ló fi ṣe, nítorí wípé iṣẹ́ ìyanu ó máa máa accompany ohunkóhun tí a bá ń ṣe, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe là kalẹ̀ fún Papa Ọ̀ṣọ́fà nígbà tí Olúwa kọ sí Papa Ọ̀ṣọ́fà ní igbó àgàngẹ̀, nígbà tó bá iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, tí Ọlọ́run sọ pé mo fẹ́ rán ẹ sí ayé.
Ẹ yo.
Ó rán pẹ̀lú kíni o? Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Now, tí ẹnikẹ́ni bá sọ pé, "Ah, mo ṣiṣẹ́ báyìí, mo ṣiṣẹ́ báyìí, mo ṣiṣẹ́ báyìí, ó sì rí báyìí, ó rí báyìí," error wà níbẹ̀. Error wà níbẹ̀. Ó ti ní nǹkan tó fi kún, tó fi dá lójú pé òun ló ń ṣe. Ọ̀nà àrà, ọ̀nà ìyanu lọ́lọ́run ń gbà ṣe iṣẹ́ ìyanu rẹ̀ nínú ètí ṣe ìjọsìn yìí, nínú
ilé ìjọsìn ìjọ Celestial.
Now, bí ẹnikẹ́ni bá sọ pé òun mọ̀gbà àti àkókò tí iṣẹ́ ìyanu yìí ṣẹ̀, irọ́ ló pa gbáà. Mi ì sì ní sí láàárín wọn tó máa sọ pé mo mọ̀gbà tí ìyanu yìí ṣẹlẹ̀, mo mọ̀ bọ́lọ́run ṣe ṣe. No, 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 no.
Ó dáná, bàbá wa, ẹni sùúrù, ẹni sùúrù. Mọ́mọ́ mo rí wípé ọ̀rọ̀ yẹn ti ń gùn yín, yẹn ti ń bá a lọ sójú kókó. Ẹ dákun, ẹ jẹ́ n béèrè nǹkan kan lọ́wọ́ yín, bàbá.
Ó yá, béèrè kíákíá.
Ó dáa, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ẹnìkan wọnú ilé ìjọsìn yín wá báyìí, ó wá ṣe bóyá ó wá gbàdúrà, ìṣòro kan ló lé wọbẹ̀, ó sì wá, ẹ gbàdúrà fún, lọ́lọ́run bá gbọ́ àdúrà ẹni náà, iṣẹ́ ìyanu ṣẹlẹ̀, ló bá sì lọ. Lẹ wá kófìrí wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò mà wá lè jọsìn mọ́. Ǹjẹ́ ẹ̀yin bá wọn wà àbí kí ni èròǹgbà yín? Nítorí ìṣẹ̀lẹ̀ báyìí ó ti ṣẹlẹ̀ rí ni o. Ǹjẹ́ ẹ̀yin bá wọn wà nínú pé ókè ẹ o ti wá sínú ìjọ wa, o ti gbaṣẹ́ ìyanu tán, o wá lọ báyìí, àwọn ìránṣẹ́ Ọlọ́run míì wọn a sì tún mú irú iṣẹ́ ìyanu bá wọn á fà sẹ́yìn, tàbí kán mú ìṣòro kan tún dá padà sínú ayé irúfẹ́ ẹni bẹ́ẹ̀, tó fi di wípé wò ó n tó gbé ẹ wá lákọ̀ọ́kọ́ tá a ti ṣe fún ọ, tọ́lọ́run wá ti ṣe fún ọ tó sá lọ, ó tún gbé ẹ wá lẹ́ẹ̀kejì. Kí ni èròǹgbà yín sírú nǹkan
That is ungodly.
Ungodly.
It is quite ungodly.
Má ṣe o.
Kò ní í ṣe pẹ̀lú Ọlọ́run.
Ẹ ṣáà wò ó.
Ọlọ́run ò mọ̀ nípa ẹ̀. Bóyá irú ẹni tó ṣiṣẹ́ ìyanu yẹn, ó bóyá ó ní agbára kan tó lòdì sí ti Ọlọ́run tó fi ṣe. For instance, tó bá ṣiṣẹ́ fún mi, tó gbàdúrà fún mi, tàdúrà mi gbà, tí mo lọ sílùú òyìnbó, ṣé wàá máa expect mi kí n máa wá lọ́jọ́ Sunday lójoojúmọ́, kí wàá máa bá SS ní church? Èmi máa ń ṣe kinní kan, tí àwọn ọmọ ìjọ mi tó bá relocate, mo máa ń fi àdúrà ràn wọ́n lọ́wọ́ níbikíbi tó bá wà. Èyí tí mo bá rí pé ó kúndùn wípé, à, iṣẹ́ ìyanu Ọlọ́run ṣe nínú ayé òun, òun fẹ́ máa sìn nínú ìjọ yìí, tí mo bá wo distance tó wà láàárín ìjọ wa àti ibi tó ń gbé, màá sọ fún pé kó lọ wá Celestial èyí tó wà nítòsí ẹ̀, torí pé owó tó máa ná fi wọ mọ́tò débí, tó sì tún máa débí, á tó sanwó gbá, àmọ́ owó ìtọrẹ àánú lẹ̀, á ṣe ọ̀dà mẹ́wàá. Tó bá ṣe nítòsí ẹ̀, ìnáwó yàgò sójú kò ní pọ̀ jù, kò ní pa lára. That is why I advise many of my members to do what? To stay close to their what? Closer to their homes. Nítorí pé kí ìpalára má bàa sí. So báwọn kan bá sọ pé tipátipá ni, ọ̀rọ̀ tó sọ yìí ó dàbí ọ̀rọ̀ tí màmá kan wá sọ fún mi lánàá. Nígbà táwọn ọmọ ẹ̀ ní ìṣòro, ó sá lọ bá màmá yẹn ní church Kérúbù and Seraphim ní. Nígbà tí Ọlọ́run wá máa tí màmá yẹn wá gbìyànjú fún wọn, tó gbàdúrà fún wọn, tàdúrà yẹn gbà, wọn ò wá sí ní direction ibẹ̀ yẹn mọ́, location yẹn mọ́. Wọ́n ti wá di ọmọ ìjọ mi ń bí ní ìgbà tó ń kó wá sí side bí. Now, màmá yẹn láti máa fi ẹjọ́ wọn sùn, wọ́n fẹ́ ẹjọ́ ìyá yẹn sùn kiri àtàwọn ọmọ ẹ̀ pé látọdún gbọ́ wọn tó ti ṣiṣẹ́ ìyanu yẹn, tí ìyanu ti ṣe láyé wọn.
Ìyá ò wá ṣọ́ọ̀ṣì mọ́ o.
Pé òun dẹ̀ fẹ́ fi ṣèyá ìjọ, kò gbà, pé tipátipá ló máa ṣèyá ìjọ.
Ṣé ò wá nígbàṣẹ́ ìyanu lọ́wọ́ ìyá báyìí?
Mo wá ní àá, ó ti kì í ṣe tọlọ́run mọ́, ó ti yẹ gẹ̀rẹ̀ kúrò nínú ojú ọ̀nà èyí tí Ọlọ́run fi sí, and that is why tó fi ń kíyèsí àwọn tí ṣe tara, torí tara nìyẹn, kì í ṣe tẹ̀mí.
Ó dá, olùsọ, ìbéèrè sì kú méjì lápá bẹ̀rùn ní ìsìn. Gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ẹ̀ṣẹ̀ ṣe lẹ̀ yìí, Èèyàn ṣiṣẹ́ ìyanu fún ìyá kan ní bá ń lé ìyá kiri. Ṣẹ́yìn ò rò pé, ṣẹ́ mọ̀ pé àwọn olùṣọ́ míì, they can go any length lórí àwọn ọmọ ìjọ wọn, tó jẹ́ wípé iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ yẹn gan kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run? Bóyá olùṣọ́ míì ó lọ wá nǹkan ni, bóyá ó gé nǹkan kan, ó ṣàtìyẹ yín bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé àwọn olùṣọ́ míì wà tó jẹ́ pé wọ́n wà diabolical, wọ́n á lọ mú oríṣiríṣi apá kinní kan, ẹsẹ̀ kinní kan, apá sèbé, ẹsẹ̀ sèbé. Sorry to say, ẹ mọ̀ gbogbo inú ìjọ náà ló wà o. N tá à ń sọ lónìí kì í ṣe ìjọ mímọ́ nìkan ló bá wí. Gbogbo àwọn onígbàgbọ́ tó kù náà, àwọn náà máa kẹ́kọ̀ọ́ nínú àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ǹjẹ́ ẹ rò wípé irú ìyá yìí ó ní láti lọ bẹ ìránṣẹ́ Ọlọ́run ẹ̀ wò, kó má lọ jẹ́ wípé ó ní ibi tí wọ́n jọ dì í sí, bóyá oògùn kan náà ṣe, bóyá àjò kan náà ṣe yàtọ̀ sí iṣẹ́ àdúrà tó fi di pé ìyanu ṣẹlẹ̀? Olùṣọ́, kí lẹ rí sọ sílẹ̀ yìí?
Agbára Ọlọ́run ká ohun gbogbo. Kò sí bó ṣe lè wò kí ó rí kí wọ́n lọ yá àjèjì ohun èlò láti lò nínú ọgbà ẹ̀mí. Ah, ah, wọ́n ti jẹ̀bi.
Wọ́n ti jẹ̀bi.
Wọ́n ti jẹ̀bi nítorí pé kì í ṣe bá ṣe rán wọn nìyẹn.
Má ṣe.
Ohun gbogbo, ètò ìlànà ẹ̀sìn kankan ló ní ètò tí a fi tọ́ lẹ́yìn àti iṣẹ́ ìyanu tí yóò ṣe nípa rẹ̀. Nígbà tá a pe Papa Ọ̀ṣọ́fà, gbogbo àwọn nǹkan tí Papa Ọ̀ṣọ́fà ṣe, gbogbo ẹ̀ ló wà recorded. Adẹ̀ríkà àwa tó wà lákòókò yẹn a rí gbọ́, a sì witness ẹ̀. About àwọn tí ò mọ nǹkan tí wọ́n ṣe, àwọn tọ́lọ́run kò pè, àwọn tọ́lọ́run kò rán níṣẹ́, àwọn ló ń rán Ọlọ́run níṣẹ́. Wọ́n wá rán Ọlọ́run níṣẹ́ tán, wọn ò tún lè ṣe kíni, wọn ò tún lè ní sùúrù kó fi sùúrù dé òde Ọlọ́run. Wọ́n wá lọ ṣe kíni, wọ́n lọ wá ẹbọ àti oògùn, wọ́n lọ wá nǹkan adáhunṣe mìíràn, wọ́n fi kún nǹkan yẹn. No, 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 kò lè jọ, kò lè ṣe kíni, kò lè jọ.
Kò lè jọra wọn.
Irú wọn kò ṣe lásán ni, and the Bible is against it. Olúwa wà pẹ̀lú wa.
Ẹ ṣé olùṣọ́. Ó yẹ jẹ́ mi sáré béèrè ìkan tó tún dàbí ẹ̀ kó tó di wípé a kúrò lápá àtibẹ̀. Olùṣọ́, kí ni èròǹgbà yín lórí wípé ẹ mọ̀ pé àwọn ọmọ ìjọ kan wà, ìka ò dọ́gba nínú ìjọba yìí? A máa rí àwọn kan tó jẹ́ wípé wọ́n máa ń busy, tó jẹ́ pé gbogbo time tó máa fẹ́ ní fún iṣẹ́ ìsìn kò ju Sunday lọ, bóyá due to iṣẹ́ wọn. Àwọn míì dẹ̀ wà, à ń bẹ lọ́hùn ni wọ́n ẹ, tó jẹ́ wípé ẹ mọ̀ rí wọn ṣọ́ọ̀ṣì gbogbo ìgbà ni. Bí bá kódà ẹ̀sìn wákàtí wákàtí tá à ń ṣe àjọmọ̀ ṣàṣeforíbalẹ̀ ní Monday to Tuesday, Monday kìíní kan. Àmọ́ ó máa wá ní àwọn kan nínú ṣọ́ọ̀ṣì tó jẹ́ wípé bí wọn ò tiẹ̀ kí ń wá ṣọ́ọ̀ṣì déédéé, bólùṣọ́ bá pèpè, wọn á dáhùn, wọn á fowó ránṣẹ́. Bólùṣọ́ bá pèpè, wọn á dáhùn, wọn á fowó ránṣẹ́. Kí ni àmọ̀ràn yín sí àwọn olùṣọ́ tó jẹ́ wípé irú àwọn tó ń fowó ránṣẹ́ yìí, wọ́n wá gbé wọn bí Ọlọ́run, wọ́n gbàgbé àwọn tó jẹ́ wípé wọ́n wà níjọ́ Monday, níjọ́ Tuesday, níjọ́ Wednesday, tó jẹ́ wọ́n á jọ ṣẹ̀sìn? Ẹ mọ̀ pé irú nǹkan báyìí ó lè fa ìkùnsínú wípé bóyá tó ráwa ọ̀rẹ́ tí ì lówó lolùṣọ́ ṣe ń ṣe báyìí. Ṣé ǹjẹ́ irú ìwà báyìí ṣó wà lọ́wọ́ ẹ̀yin, àbí kí ni àmọ̀ràn yín fún àwọn tó bá ń wúrú ìwà bẹ́ẹ̀, àbí ṣé nǹkan tó tọ́ ni?
Ẹ ṣé olóòtú. Inú mi dùn fún àwọn kankan tí ẹ ń béèrè lọ́wọ́ mi wọ̀nyí, torí pé ó máa ṣẹlẹ̀ láwọn ìjọ kọ̀ọ̀kan. Àmọ̀ràn mi ni pé kí n tó mú àmọ̀ràn wá, èmi ò kì í ṣerú ẹ̀.
Ẹ̀yin ò ṣerú ẹ̀?
Mi ò ṣerú ẹ̀.
Bẹ́ẹ̀ tí ẹ̀ ń ṣerú ẹ̀, àwọn ọmọ ìjọ yín náà wọ́n ń gbọ́, wọ́n á máa tẹ comment, wọ́n á ní olùṣọ́ náà nàláyé o.
Wọ́n gbọ́, bẹ́ẹ̀ ni.
Àmọ́ mo jẹ́rìí yín.
Ń ṣe lájọ wá Jésù wá.
Níṣẹ́ la jọ wá Jésù wá.
Gbogbo àwa tá a jẹjọ wá Jésù wá yìí, we are equal, we are one before God.
Ẹ̀yọ́.
Therefore, tí olùṣọ́ àgùntàn kan bá fún ìkan ní special preference ju ìkejì lọ, òun fúnra ẹ̀ fẹ́ bà ìpè ara ẹ̀ jẹ́, ó fẹ́ bà ìrìn àjò ìjọ yẹn jẹ́, nítorí wípé ńgbà tó bá tó àkókò kan, àwọn kan á máa wò wípé àkókò wúlò nínú ìjọ.
Àbí o.
Kò sí nǹkan tá a fi wúlò fólùṣọ́ nínú ètò iṣẹ́ ìrìnàjò náà, tí kò dé yẹ kó rí bẹ́ẹ̀. Àtèyí tó ti ní, àtèyí tí ò ti ní, àpẹẹrẹ ńlá kan ti wà. Ṣe rí sùtánà tá à ń wọ̀ yìí? Àpẹẹrẹ ńlá ni. Àpẹẹrẹ ńlá ni pé we are one before the Lord. Tó bá jẹ́ wípé orí ọ̀fẹ́ wà fún wa láti wọ aṣọ ra fi ṣe ẹ̀sìn nínú ìjọ mímọ́ Ọlọ́run ọ̀, nígbà táwọn kan bá gbé ọ̀gánsà, bó tiẹ̀ jẹ́ pé aṣọ ńlá kọ́ lèèyàn ńlá, wàá rí àwọn kan agbé kùpíọ̀n tó jẹ́ pé gèlèmí àtayayaya máa fẹ́ lè gba olùṣọ́ àgùntàn lójú. But it's not so. Ọlọ́run tó ń là á sílẹ̀.
Tó fi sílẹ̀ fún bàbá Ọ̀ṣọ́fà pé ṣe báyìí, ó ti fi ètò sí. Therefore, it's not it's, it, it shouldn't be the ordeal of the day pé kólùṣọ́ àgùntàn kó fẹ́ràn àwọn kan ju àwọn kan lọ. Bó bá tiẹ̀ wá bò kó fẹ́ràn àwọn kan ju àwọn kan lọ, kò gbúdọ̀ gbé sójú, kò gbúdọ̀ fi hàn, nítorí wípé kó má bàa ta àbùkù bá ìpè rẹ̀ ní ojú àwọn yẹn. Bóyá wọn kúrò church, wọn lọ dárò yẹn lẹ́ẹ̀mí kan, ohun tó bá sọ níbẹ̀ làwọn everybody máa gbé, tó máa gbé bẹ́ẹ̀ ni tó máa gbé lọ. Therefore, it's not supposed to be. Inú ìjọ tèmi, mi ìṣerú ẹ o. Àti kékeré àti ńlá wa, ìkànnì wa níwájú Ọlọ́run, and that's how it's supposed to be. So àmọ̀ràn mi fún gbogbo àwọn olùṣọ́àgùtàn tó máa ń ṣerú ẹ̀ wípé kó ṣe kí ni, kó tètè change, kí wọ́n má fi ìpè wọn sí abẹ́ èyí tí ṣe abẹ́ oúnjẹ, kí wọ́n má fi calling wọn sí abẹ́ oúnjẹ, abẹ́ mi mọ bí wọ́n ṣe lè put ẹ̀ járe. Oúnjẹ yẹn náà ni the major orúkọ ta lè pé wọ́n má fi ìpè wọn sábẹ́ oúnjẹ.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Bàbá.
Bó ṣe rí nìyẹn.
Kọ́lọ́hún kó sọ agbára dọ̀tun. Ẹ ṣe. In fact, ẹ yànnà náà bẹ̀rùn ẹ ó sì, mo sì gbàgbọ́ pé ó ti yé àwọn èèyàn. Ó yá, ẹ já tó lọ sínú ìbéèrè yìí. Ẹ bàbá, inú oṣù karùn-ún la wà yìí. Gbogbo wa la sì mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú oṣù karùn-ún báyìí. Ẹ à ń wọnú ìkórè ọmọ wẹ́wẹ́ lọ.
Lóṣù kẹfà.
Nínú oṣù kẹfà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ tá a bá ti parí ìkórè ọmọ wẹ́wẹ́ báyìí, kí ló ṣẹlẹ̀ báwọn olùṣọ́? A bọ́ sínú àjọ̀dún àgbànú. Ó dáa, olùṣọ́, ẹ jẹ́ n kọ́kọ́ béèrè báyìí, kí ni tá à ń pè ní ìkórè ọmọdé gan-an nínú ìjọ mímọ́ gẹ́gẹ́ bí ìlànà?
Ẹ ṣe, olóòtú. Ìkórè ọmọdé, ó jẹ́ ìkórè tá a ṣe, tá a fi ń ṣe ìrúbọ sí Ọlọ́run wípé Ọlọ́run fún àwọn ọmọ wa ní àlàáfíà láti máa dàgbà nínú ògo rẹ̀, nínú ẹwà, nínú ayọ̀ rẹ̀, kí ìdàrúdàpọ̀ kó má sí pé àwọn ọmọ wọ̀nyí, a kó wọn wá lọ́dún yìí, a lè rí wọn kó wá lọ́dún tó ń bọ̀. Ọlọ́run fààbò bò wọ́n, ó forò ọ̀fẹ́ fún wọn láti pa wọ́n mọ́, pa wọ́n mọ́ fún ògo rẹ̀. Ohun tó ń jẹ́ ìkórè yẹn ni a ṣe ṣe kí ni a ṣe ṣe ayẹyẹ ẹ̀sìn wọn à ń ṣe, tó jẹ́ pé gbogbo nǹkan activities tí wọ́n ní láti ṣe, àwọn ọmọdé pátápátá ló máa ṣe é, láti ẹ̀sìn gbígbé, ẹ̀kọ́ kíkà, àdúrà àgbà mẹ́ta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ahẹ́n, títí tí wọ́n máa fi parí ẹ̀sìn yẹn. Àwọn ọmọ yẹn ní a fún ní oore ọ̀fẹ́ láti ṣe àwọn nǹkan wọ̀nyí kẹ̀ àti gbé kalẹ̀ láti wọ bàbá Ọ̀ṣọ́fà. Ẹ̀ẹ̀kan ṣọlá sì ń ṣe lórílẹ̀‐èdè ayé, ní gbogbo orílẹ̀-èdè níbi tí ìjọ Celestial wà. Ọjọ́ kan ṣọlá máa ṣe, which is the first Sunday in June.
Ọjọ́ kan.
Therefore, bàbá àti ìyá ó gbọ́dọ̀ rí wípé wọn ò sọ pé kó lọ mú omi wá, wọn ò ní kó lọ gbé pint of blood wá láti fi sára ọmọ. Ó tó ohun tó gbọ́dọ̀ fi ṣe kínní, tó fi gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Job á máa wí pé in the book of Job chapter 1 verse 5, 1 to 5 níbẹ̀ yẹn, ó ní Job á máa lọ nígbèdá, á lọ máa yẹ àwọn ọmọ rẹ̀ wò, á máa ṣe ìrúbọ, bóyá wọn kò sin Ọlọ́run, bóyá wọn kò fọpẹ́ fọlọ́run. So àwọn nǹkan wọ̀nyí làwọn á pè ní ìrúbọ sí Ọlọ́run yìí nípa presentation, by presenting our children unto God on that very day. So it is very, very important for every one of us to do it. Gbogbo wa pápátá nínú ìjọ mímọ́ la gbúdọ̀ máa ṣe láti ṣe kíni. A sì gbúdọ̀ ṣe pẹ̀lú ìkùnsínú, a gbúdọ̀ ṣe pẹ̀lú ìmẹ́lẹ́, a gbúdọ̀ ṣe nínú ọkàn kan ṣoṣo, nínú ìmọ̀ kan ṣoṣo, kí ẹbọ rẹ sísun wa kó bá lè gòkè tó Ọlọ́run lọ. Bó ṣe rí nìyẹn, olóòtú.
Kódà nínú ọ̀rọ̀ yín ẹ ni mo ti wá ṣàkíyèsí wípé ọ̀rọ̀ tí àwọn Yorùbá máa ń sọ tán máa ń ní àti kékeré ni ìmàlẹ́ tí ń kọ́ ọmọ rẹ̀ lásán, nítorí nígbà tẹ́ ń sọ̀rọ̀ ẹni pé ní gbogbo iṣẹ́ ẹ̀sìn eléyìí tí ó ṣẹlẹ̀ níjọ́ ìkórè ọmọdé, àwọn ọmọ yìí ni wọ́n gbọ́dọ̀ ṣe gbogbo ẹ̀ pátápátá, látòrí ẹ̀sìn gbígbé títí kan kódà owó ọ̀tí ẹ̀, owó ọ̀tí ẹ̀ lóòótọ́. Ẹ olùṣọ́, ẹ tí ń bá wá ní ń béèrè, kí ni èrè fún ìkórè ọmọdé? Kí ni ẹ rò pé ó jẹ́ èrè fún àwọn ìjọ tí wọ́n bá ṣe é tọkàntọkàn àti pẹ̀lú òtítọ́?
Ẹ ṣe, you will see your children become vibrant. Your children will be knowledgeable. They will be growing in the what? In the faith. They will be growing in wisdom, knowledge, and understanding. A sì máa ṣe kí ni? When you see irú wọn làwọn máa rí ní ibẹ̀ tí ṣe àṣeyẹ Ògo ìpèsè ibi ìjọsìn fún Ọlọ́run. You will see them, they will be vibrant. Iṣẹ́ wọn á dájú, Ọlọ́run á bùkún fún wọn, á forí ọ̀fẹ́ fún wọn láti jẹ́ ènìyàn nínú ayé. Irú àwọn ọmọ wọ̀nyí ló máa dàgbà tá a máa gbé ògo bàbá àti ògo èyí tí ṣe ìyá, tá a máa gbé wọn ga. In fact, wọ́n gbé ògo ìdílé, ògo orílẹ̀-èdè, wọ́n gbé ga, nítorí wípé a ti fi lé wọn lọ́wọ́ láti kékeré. Ìyẹn ní orin kan tó sọ pé, "Tọ́ ọmọ rẹ wọ̀nà tí ó gbà, tó bá ti dàgbà, o kò ní kúrò nínú rẹ̀. Tọ́ ọmọ rẹ o ọ̀nà tí ó gbà, Tó bá ti dàgbà, o kò ní kúrò nínú rẹ̀."
ọ̀nà tí yóò gbà o.
Hooray! Are you looking for a place to buy different snacks at affordable price online? Then, Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk chuk, dunkwa, white coconut candy, indomie chin chin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.
Ó dà bàbá, ẹ jẹ́ ń tún lọ báyìí, ẹ jẹ́ ń tún béèrè ìbéèrè báyìí gẹ́gẹ́ bí ọmọ ìjọ mímọ́ àti olùṣọ́ tí Ọlọ́run ń lò ní ìjọ mímọ́ ní àkókò tá a wà yìí. Ǹjẹ́ àmì ṣì ń farahàn nínú ìjọ bí, olùṣọ́? Ṣé àmì ṣó sì ń farahàn, àbí àmì àwọn èèyàn ó ti ṣáko lọ?
Ah, ẹ ṣé olóòtú. Níbi tí àmì kò bá sí, kò sí Ọlọ́run níbẹ̀. Níbi tí àmì kò bá sí, kò sí Ọlọ́run níbẹ̀, torí pé gbogbo iṣẹ́ tí wòlíì gbé gbọ́dọ̀ ṣe ni àmì gbọ́dọ̀ farahàn níbẹ̀. Tí àmì ò bá ti farahàn, ó indicate pé wòlíì ti jẹ oúnjẹ àjèjì, wòlíì ti rin ìrìn àjèjì, wòlíì ti ṣe iṣẹ́ àjèjì tó jẹ́ kíkí ni ẹ̀mí mímọ́ yàgò fún, tí àmì ò tún lè farahàn mọ́. Torí wípé the book of Judges ní chapter 6 verse 13, ó ní Gídíọ́nì sì wípé, "Yé Olúwa mi, ìbá ṣe pé Olúwa wà pẹ̀lú wa, ǹjẹ́ èé ṣe tí gbogbo èyí fi bá wa? Níbo ni gbogbo iṣẹ́ ìyanu rẹ̀ tí àwọn bàbá wa ti sọ fún wa, níbo ló gbé wà? Wípé Olúwa kò há mú wa gòkè láti Egypt wá? Ṣùgbọ́n nísinsìnyí Olúwa ti kọ̀ wá sílẹ̀." Mo gbàdúrà, Olúwa ò ní kọ̀ wá sílẹ̀.
Àmín.
Now this is it. Àwọn iṣẹ́ àmì tí a bá bàbá Ọ̀ṣọ́fà jí òkú Olúṣọlá ní ìgbà ìwàláàyè wọn, àwọn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ló tẹ̀lé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní tí a fi iṣẹ́ yìí rán. Ṣùgbọ́n lónìí, olówó láyé mọ́ o, ayé ò tún mẹ́ni ẹ̀mí mọ́ o.
Olówó láyé mọ̀.
Olówó láyé mọ́ ní sí o. Kò sí ohun ẹ̀mí àti àmì tó farahàn mọ́ nínú àwọn ìjọsìn wọn yẹn. Àwọn alálà ọ̀tún lálàá bíi ti tẹ́lẹ̀ mọ́, torí pé wọ́n ti fi ọkàn wọn sí wọn bóyá kẹ̀, wọ́n ti fi ọkàn wọn sí ohun àníyàn ayé. Ó sì ṣeé ṣe kó jẹ́ pé orílẹ̀-èdè wa ló kàn sí bóyá làásìgbò, jẹgúdújẹrá, olè, èyí tí ò jẹ́ kí ìsinmi wà fún olúkúlùkù, bóyá òun ló fà á làwọn arínà òfin rínà dáadáa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ arínà sì ló jẹ́ pé arínà àná, ọ̀pọ̀lọpọ̀ alálà àná, alálà òní ló ti di alálà àná, nítorí pé kí ni? Wọ́n ti kó àníyàn ayé sáyà. Therefore, kò sí bí àmì ṣe fẹ́ tẹ̀lé mọ́. Òun ló ṣe fà á tẹ̀lé nínú ìjọsìn ayé nísìnyí, kò sí àmì mọ́. Mo sì fẹ́ kí gbogbo wòlíì tó ń gbọ́ mi ní àkókò yìí, ẹ padà sí ọ̀dọ̀ Ọlọ́run nínú àdúrà àti ààwẹ̀, ìṣọ́ òru àti ẹ̀bẹ̀, bí mo ṣe ń sọ lọ. Now, bí a ò bá padà sí ọ̀dọ̀ Ọlọ́run kí àwọn àmì wọ̀nyí lè padà bẹ̀rẹ̀ sí fi ara hàn, ohun tó léwu ni o fún ètí ṣe kínní, fún òjíṣẹ́ Ọlọ́run, fún ètí ṣe àwọn àpọ́sítélì, fún èyí tí ṣe àwọn olùṣọ́ àgùntàn, evangelist, èyí tí Ọlọ́run yàn tó rán níṣẹ́. So a ò gbúdọ̀ jẹ́ kí ohun tí ń ṣe adùn ayé kó gba ipò ẹ̀mí mọ́ lọ́wọ́ wa. Máa kọrin kan sí wípé, "Ènìyàn mímọ́, ènìyàn ọ̀tọ̀, ẹ má ṣe fara ẹ̀mí báyé dọ́gba. Ènìyàn mímọ́, ènìyàn ọ̀tọ̀, ará, ẹ má ṣe fara ẹ̀mí báyé Dọ́gba. Bí ẹ bá fi ara ẹ̀mí tí ẹ fi bá ayé dọ́gba, àmì fò lọ, kò lè sí àmì mọ́. Tí ẹ bá jẹ oúnjẹ àjèjì, èyí tí wọ́n jẹ ní ètí ṣe ọgbà tí a lé Ádámù kúrò nínú ọgbà àti Éfà, àmì fò lọ nìyẹn o. Tí ẹ bá rìnrìn àjèjì, tẹ́ ẹ hùwà àjèjì èyí tí Ọlọ́run kò rán yín nínú ọgbà ẹ̀mí, àmì fò lọ nìyẹn o. Kò sì sóhun tó lè fi pé padà mọ́ bí kì í bá ṣe wípé kò ṣe kíni, kó tètè máa tú ìpa àtọ̀nà rẹ ṣe láti àkókò tó ti ń gbọ́ yìí. Nítorí pé kíni, láyé ìgbàanì, a gbọ́ àwọn ìyanu tí bàbá Abíára ṣe, a gbọ́ àwọn ìyanu tí Mósè Orímọládé bàbá wa ṣe, a gbọ́ àwọn ìyanu èyí tí bàbá Elisa Lẹ́nẹ̀ Ajígbadé Àtàrí Oyè èyí tó ṣe, a gbọ́ àwọn ìyanu tí bàbá Ọ̀ṣọ́fà tí wọ́n ṣe nínú ètí ṣe ìrìnàjò ẹ̀mí. Ṣùgbọ́n nísìnyí, ipò, crave for what? For positions and offices, òun là ń sáré ẹ̀ nísìnyí. A ò sáré àmì mọ́. Meanwhile, ó yẹ ká máa sọ nípa àmì lágbájá, iṣẹ́ ìyanu tó ṣẹ̀ nípa rẹ̀, òun là á kà sílẹ̀ wọ̀nyí. Therefore, mo bẹ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká padà sí ètí ṣe ìpilẹ̀ṣẹ̀ inú ọ̀nà òtítọ́ tí mo là sílẹ̀, kí a ṣe ètò dára èyí kí ètí ṣe kíni, àmì ọ̀run kó ba lè farahàn, kó má bàa sì ṣe kíni, kó má bàa dààmú wa. Lórúkọ Jésù, àmì ọ̀run kò ní dààmú èmi àti rẹ̀. Àmín. You are welcome to Celestial Half Hour Televisions.